Ẹ káre.
President Buhari launches security strategic plan and promised a safe for all. House of Reps urges federal government to reconsider a subsisting order refraining some agencies from country's entry points. Wife of Ogun State Governor challenged parents, guardian to sustain bond with children through recreation centers as OGBC flags off 2019 Christmas show. Good evening and welcome to Channel 12 News on your darling station, NTA 12 Abeokuta. My name is Ayinla Balogun. We start with a story from the State House. A critical compendium charting the best way forward towards restoring security in Nigeria, the Buhari approach, has been formally presented to the public. It is the 2019 National Security Strategy produced by the Office of the National Security Advisor. President Muhammadu Buhari, who performed the ceremony, said the document represents a thoughtful, strategic, and practical expression of his administration's resolve to make Nigeria safe for all. State House correspondent Adamu Sambo has the report.
The 2019 National Security Strategy, a product of experience gained over the last 5 years, envisions creative ways and means of addressing fundamental concerns in Nigeria's security environment. President Muhammadu Buhari described the document as a comprehensive and coordinated response by all elements of national power to the various security challenges confronting Nigeria.
The task which now lies before us is the execution of the strategy and the achievement of a safer and more secure nation. It is a task to which this administration remains fully and unreservedly committed. I therefore call on all of you gathered here as heads of ministries, departments, and agencies to see yourselves as stakeholders and partners in the onerous task of securing our people and to demonstrate unity of purpose in implementing this strategy.
The president described as pleasing that the national security strategy reflects his administration's thinking and commitment towards enhancing the social security of Nigerians as a means of improving their physical security.
As we continue to work towards completely ending the insurgency in the Northeast and laying the foundations of sustainable peace and development in the region, we are also addressing conflicts between farmers and herders, banditry, and various forms of security challenges. Security is a bottom-to-top operation. Failure at any level leads to serious lapse in overall security.
In addition to security, President Muhammadu Buhari said efforts will also be sustained as regards economic diversification, the fight against corruption, as well as pursuing improvements in education, healthcare, and agriculture as second-term priorities. The National Security Advisor, Babagana Monguno, assured the president that the security strategy will be implemented in a robust manner towards identifying, combating, and improving the national security environment. He said apart from addressing the existential need to protect Nigerians and the territorial integrity of the nation, the strategy will also see to the promotion of national unity, peaceful coexistence, prosperity, and sustainable development of the country.
The core philosophy of this national security strategy Is human security. It addresses the current threats faced by the Nigerian nation, as well as those threats that are anticipated to emerge in the near future. This is a shift from the state-centric orientation we've been used to, to a new paradigm in which the safety and well-being of the individual citizen is the primary basis for all national security measures.
The overall objective of this document, the Buhari approach towards restoring security in Nigeria, is to ensure that in years to come, Nigeria will become secure, safe, stable, and dependable nation, not only in terms of security, but in the socio-economic, political, and cultural spheres. From the State House, Adamu Sambu, NTA News.
Still in the State House, President Muhammadu Buhari has unveiled Ezeugo, a locally produced mine-resistant ambush protected vehicle, MRAP, at the 2019 Chief of Army Staff Conference opened in Kaduna. Defense correspondent Ismail Musa has details of the capacity of the indigenous combat vehicle.
Fatality relating to improvised explosive devices, IED, and mines are among the dominant potent threats to the ongoing counter-insurgency operations in northeast Nigeria. To tackle this challenge and also develop the nation's military-industrial complex, the Nigerian Army commenced local production of these customized mine-resistant ambush-protected vehicles, MRAP. This is in line with federal government local content policy aimed at ensuring reliant in military hardwares.
The presidential directive was to evolve a professional, well-respected, highly motivated and people-centric Nigerian army that will have the requisite capability and capacity to respond adequately in a timely manner to solve the myriad of contemporary and future security threats.
The MRAP with integrated suspension system, suitable for rough terrain in Northeast, provide control for superior mobility.
The Ezeugo MRAP that we just launched is so cheap, it's equivalent of about 10 imported ones, and it's very effective.
Not only creating employment for the people, because I understand it's 100% locally manufactured. So that gives jobs to our youths, engineers, and the like.
We, the National Assembly, having seen this initiative, we will be able to make more funds available in terms of appropriation so that the army can do more.
The combat vehicles, a force multiplier, with provisions for different arms, were produced using internationally certified ballistic materials. Ismail Musa, NTA News.
And now to legislative matters. No nation can experience socio-economic transformation with cumbersome public procurement process. In cognizance of this, the Senate embarked on the amendment of Nigeria's Public Procurement Act, aimed at reducing bottlenecks and ensure timely completion of projects. National Assembly correspondent Ignatius Nko reports.
The amendment is mainly to reduce bottlenecks associated with the procurement process by stipulating a timeline for the whole process, 2 weeks for a process and issuance of certificate of non-objection within 4 working days, and to increase the amount of mobilization fee to local contractor to 30%. Senate has confirmed the appointment of Alalabi Johnson from Bayelsa State and Umar Gajiram from Borno as resident electoral commissioner of the Independent National Electoral Commission, while it stepped down the confirmation of Raheem Olalekan from Osun State. Meanwhile, the Senate has sworn in Senator Smart Adeyemi of the All Progressives Congress, representing Kogi West Senatorial District of Kogi State. It defeated Senator Dino Melaye in the just concluded rerun elections in the senatorial district.
In related development, the House of Representatives has urged the federal government to reconsider a subsisting order which excludes some agencies from being other countries' entry points. Ifeoma Ojita has the details.
In adopting a motion on the matter of Urgent public importance from the minority leader, Ndudi Elumelu, House members observed the absence of officials of some government agencies, such as National Agency for Food and Drugs Administration and Control and the Standards Organization of Nigeria, has enabled the importation of fake and substandard products into the country. The lawmakers stressed that pre-shipment inspection should be strengthened as it is the most effective way of preventing importation of uncertified products. In the meantime, the Chairman House Committee on Appropriation, Aliyu Betara, laid a plenary report of the 2020 Appropriation Bill.
Still on legislative matters, political officer of the Embassy of the United States of America, Jerry Howard, on Tuesday described the hate speech bill before the National Assembly as an impressive piece of legislation needed to address issues of discrimination, hostility, and violence in Nigeria. Abdul Malik Adio has details.
A statement by the media officer to the Deputy Chief Whip of the Senate says Howard stated this during a meeting with the Deputy Chief Whip of the Senate and the sponsor of the hate speech bill, Senator Aliyu Sabi Abdullahi, at the National Assembly, Abuja. According to the United States Embassy officials, the visit was intended to engage the sponsor of the hate speech bill and to seek an understanding into the proposed legislation under the consideration by the Senate. He therefore advised the sponsor of the bill to engage and educate non-governmental organizations and the civil society organizations in the country on its proposed content so as to muster support for the bill. The senator explained that part of the reasons why violence takes place is attributable to discriminatory practice, which the bill hopes to check.
And now to fiscal matters. The proposed 2020 budget bill by Governor Dapo Abiodun is no doubt higher than the outgoing 2019 400,323 billion naira. Now, what are the opinions of eminent personalities in the state on this? Lukman Alifes's report is presented in this package. The Building Our Future Together Agenda 2020 budget by the Governor Dapo Abiodun-led administration has been described as a welcome development, especially on the allocation of resources. The budget contained five cardinal objectives of the new government, tagged Isheya.
As you know, as an educationist, I'm particularly impressed about the percentage of the budget devoted to education, 20%. That's close to UNESCO standard.
Present administration in Ogun State will do a very good job by allowing local governments in Ogun State to benefit from this very beautiful budget.
See it as a budget that is workable, and I congratulate the government and his team for this presentation.
The people say they are optimistic, but advise the government to give equal attention to all local government areas in the state.
Well, we thank God that the governor has good intention for the people, and by the grace of God, we hope everything will work out as expected. It's a good budget of hope, and by the grace of God, the implementation will not be a problem by God's grace.
He's a serious-minded governor, and he is showing this in all its forms and ramifications. So we should expect one of the best implementations of a good budget.
They also enjoined the executive and legislative arm of government to maintain a symbiotic relationship for proper implementation of the budget. Yesterday, the state governor, Prince Dapo Abiodun, presented to the State House of Assembly the 2020 budget proposal of 449.974 billion naira. We've been joined in the studio by an expert, Mr. Solomon Enilolobo. In fact, he's the financial secretary of Abeo NACCIMA, as we analyze the budget. You're welcome.
Thank you very much.
You're welcome to the studio. How's your day been?
Yes, I'm very fine.
Yes, we're looking at the budget. Now, 28% of the entire 2020 budget is set aside for social well-being and welfare. What does this imply for a common man on the street?
Well, I guess we should be happy that we got that much in the budget. From what we understood, the social well-being and welfare also involve the healthcare and some other things. So though we do not know the exact stuff and the exact percentage that is involved in that, but we have 128 billion naira budgeted for that. So I guess it's a good one. Already we've seen a lot of things going on in the health sector, in Ilaro, in Abeokuta here, and in so many general hospitals. So we expect that to continue as the government improves the health sector in the state.
Now, the major focus for revenue generation is from the public sector. In your opinion, do you see this workable?
Well, the proposed IGR is about 245 billion naira, which is the money the government would generate internally to support the budget.
IGR.
Yes, the IGR is a tough one. We hope the business people in the state will not feel the heat because the government wants to get in a lot of money. But beyond that, it's a good one. So it's a good one if we can plug all the loopholes and if where the government should make money, the money comes in from there, and we are not losing money because of any other thing. So it's a good one. But I just hope the business people will not be excessively taxed, because we already know that they are under a lot of taxes already. So rather than tax them the more, we hope they will bring more people into the tax net. I hope you understand what I'm trying to say.
Yes, more people into the, more business people into the tax net.
Exactly.
Now, for government to achieve that, I think that there must be some things, put in place to attract people, business people into the state.
Exactly. Exactly.
Do you think, Ogun State is on the path of, attracting people, business people into the state?
Yes, we are doing a lot of that. We have a lot of industries opening up in Ogun State, and we have a lot of entrepreneurs starting their businesses in Ogun State. So those are the people that government can, bring in together, provide some amenities for them. You don't just take from people every time. Just bring the tax, bring this telemetry, bring this education.
You have to provide an enabling environment for businesses to thrive.
Provide some, yes, exactly. Provide security, provide power. Then people will be more than happy.
Social infrastructure, roads.
Exactly, which we have, yes, which we have about 129 billion providing that. So in the infrastructure that you said is 107 billion.
Good.
The roads all across the Ogun State. So I guess it's a good one. But we should also follow the budget and ensure that the budget is being implemented.
How do you think that can be achieved?
Well, by making sure that every exactly for
Budget implementation in this country is an uphill task, if you ask me.
it is. Let's look at the last budget. About 400 billion, just like you said. But the implementation was only 36%, which is less than 200 billion. So we budgeted to spend about 400 billion. We didn't even spend up to 200 billion. And so those are the gaps we should check out for and ensure.
This problem, because of the time, this problem of funding and implementation, how do you think this problem can be surmounted?
Well, the government really needs to look inward.
What do you think can be done?
And so look at how do we get in this money? Whatever the loopholes they've got in there, we should be able to stop it. We should also look for, I mean, look at Olokola Free Trade Zone. Look at so many Otongeji Island, so many of those things that can bring in a lot of money into the coffers of the government. And so the government should also provide, I mean, if the roads are good enough, people will, if the rail lines are working, people clustered around Mowe, Ibafo, all those people who prefer to live in the city here than go in the morning.
That's right.
Then you can make a lot of money, the businesses in here can improve. And once businesses improve, they will pay more taxes. So those are the things that the government needs to do. And I guess the budget is a good one. We just pray we can be able to follow through.
I want to thank you very much, Mr. Enilolobo, for your time.
You're welcome, sir.
I hope next time we call you, will oblige us.
Definitely.
Thank you very much.
You're welcome, sir.
Moving on now, we'll take a commercial break and we'll be back shortly.
Oya, oya, take. Madam Amibo.
So you now wan pick my call.
Dem born me well. Mommy of life. Twale o, mami.
Where my car?
Mommy, na small things remain.
If my car not ready before Kokoroko tomorrow, me and you go put leg inside one trouser. Wallahi.
Lost my phone. Yes, ma. Yes, ma. Yes,
Look, don't call this phone. Oh.
All right, ma. Yes, ma. Hey, Majao, Majao.
Má jẹ́ kí ni?
Mommy, no be you. Don't waste your credit. When I finish, I go call.
You call me. Me wey my middle name na Credit. Wey Glo dey give me boku boku.
Glo Amẹ̀bọ gbàgbọ́ márùn owó ìpè rẹ láti pe gbogbo ẹ̀ka àpè. Tẹ *555*PIN# láti mú káàdì ìpè rẹ.
This talk talk people. Abeg give me my phone make I dey go joor.
Ah, ta ló ń sọ tọkútọkú yẹn?
Thank you for joining us. Parents and guardians have been urged to take advantage of recreational centers to bond with your children and loved ones in the spirit of Yuletide. Wife of Ogun State Governor Mrs. Bamidele Abiodun gave the charge while flagging off 2019 Ogun State Broadcasting Corporation Christmas show at Ibara Housing Estate office of the station. Akim Jimo's report is here presented. That kickstarts activities lined up for Christmas celebration at the premises of Ogun State Broadcasting Corporation, OGBC. Expectedly, school children turned up from across the length and breadth of Abeokuta, the Ogun State capital, to be part of the fun-filled ceremony. Wife of Ogun State Governor, Mrs. Bamidele Abiodun, represented by wife of the Speaker of Ogun State House of Assembly, Mrs. Victoria Oluomo, said it's important to allow children engage in extracurricular activities to have an all-round upbringing.
I think you can see on the faces of the children how excited they are, jumping here and there, playing, shouting, because of the festive, the mood that they have. And what I can just tell the parents that they should just bring their children to OGBC. I think you can see what they have on ground for them.
For the general manager of OGBC, Mr. Diji Akinhomi, the repackaged 2019 Father Christmas show was designed to be an all-encompassing one.
We branded OGBC Father Christmas show this year 2019 comes with many facilities, which includes a brand new ultra-modern grotto fitted with an air conditioner, bouncing castles, trampoline, seesaw, slides and swings. With all these in place, there's no gainsaying, children will have the best fun as they visit OGBC Santa Claus.
We want to move in tandem with what is happening now. You can't just bring children to old facilities. And you know, children, they are evolving every time. And we also want to move with the time. That is why we decided that you can't just bring them to old facilities.
While commending the organizers of the show, other speakers advocated the need for individuals and corporate organizations to give back to the society that groomed them. NTA Abeokuta General Manager Fumi Wakama was represented at the event. Now we move to the oil and gas sector. Deforestation, lack of awareness and ignorance are some of the major causes of the continuous gas explosion into the atmosphere in Nigeria. This was a submission of guests on NTA program Good Morning Nigeria while discussing Nigeria global emission reduction target. Anita Opanachi Arua reports.
The continuous increase of gas emission into the atmosphere has become worrisome in recent times. Guests on Good Morning Nigeria maintained that climate change is a collective responsibility and not that of the government alone. Hence the need for more sensitization programs to educate the public on the dangers of gas emission and its effects on the climate.
I can say that the low-level families depend on fuel wood and charcoal for domestic energy supply, and this will continue because the reality is that there is nothing on ground to check out the cutting down of trees for source of energy, because the electricity is still not available and the gas is still not available.
It's the decision makers.
Not knowing about the magnitude of the problem. That's where the gap is. Because you can't do that if you don't have resources devoted, dedicated for that. So how are you going to do that? If somebody has not said, okay, this is an issue, let us enlighten our people, let us do some kind of massive climate change knowledge management, and let our people, from the project we are doing, once you give people the information and for them to know that this is the risk they face, you'll be shocked.
They are of the opinion that with the right policy in place and efficient public transport system to reduce the number of private vehicles on the roads, carbon emission into the environment will reduce.
Part of LPG penetration program, we have three. We have what we call acceptability. That's we do the campaign to sensitize people. Then affordability, to crash down the price. Then availability, to get the infrastructure everywhere.
They further stressed the importance of planting more trees to reduce the continuous rise in temperature and erratic weather conditions. In Abuja, Alika Okpanachi, Arua, NTA.
In the meantime, utmost concentration by drivers plying various roads in the country is germane to ending the sad narratives of road crashes during the Ember months and beyond. This was re-echoed by the Federal Road Safety Corps at the flag-off of the 2019 Ember Months campaign in Ijebu-Ode Unit Command. Correspondent Joel Popola reports that the theme of this year's FAX's campaign, Road Safety, is a state of mind. Road traffic crashes is absence of mind. Stay alert, stay alive.
Quarter of every year is usually daunting for officers and men of the FRSC owing to gridlocks resulting from mass movement of persons and goods across the country. This is why the Corps is engaging its officers to stem the tides of avoidable auto crashes and sustain efforts in meeting UN Decades of Action deadline on road safety. Adequate logistics, capacity building, and welfare of its personnel for effective traffic regime are given priority to achieve this.
It is expected that this session will provide a veritable opportunity to objectively evaluate operational strategy deployed early in the year and evolve the strategy to tackle the challenging traffic situation that accompanied the Yuletide.
Representative of the Office of Secretary to the Government of the Federation and Permanent Secretary General Administrations, Olusegun Adekunle, was enthused with the strategies adopted by FRSC and pledged continued support.
FRSC is an exemplary institution in government that is delivering on its statutory responsibilities and can do more given better operating environment.
Having already covered 3 of the last 4 months tagged Ember Month, the FRSC is optimistic of creating and maintaining safe motoring environment with minimal auto crashes during Yuletide. In Abuja, Abubakar Usman Akwanga, NTA News.
On the entertainment scene, Etsani Tukura has emerged winner of the 2019 Miss Nigeria pageant. She beat 16 other finalists to emerge winner of the keenly contested competition. The event had in attendance Minister of Information and Culture Lai Mohammed and his counterpart from the Ministry of Women Affairs. Awal Yusuf Jibo tells us more.
The 37 representatives all had hopes of winning the crown. However, only one must emerge overall winner based on her poise, elegance, beauty, and brain.
Of the 43rd Miss Nigeria is
It is a dream come true for Etsani Tukura, who represented Taraba State, as she becomes the 43rd Miss Nigeria. Her aspirations, like her predecessors, is to impact lives positively.
It was an amazing experience because this was a goal I set out this year in January, and I'm so happy that I went for the auditions, did all the processes, came here. Camp was amazing. They took care of us. I enjoyed meeting every single contestant here, and here I am, the winner for 43rd Miss Nigeria. I can't believe it.
Minister of Information and Culture describes the event as one that helps promote the strength and resilience of women in a continued strive for nation building.
Now we have a lot of fashion designers today.
Who are using our local fabrics, and then there are many of them also who employ quite a sizable number of people, from cutters to tailors to designers. So it's a very big economy that is around beauty.
Empowering the woman has a multiplier effect. So if we want to get it right, and if we want to change the economy of Nigeria, we have to put the woman on the center stage.
The event, which started in 1957, has helped promote the rich cultural heritage of Nigeria. In Lagos, Awal Yusuf Joe, NTA News.
And on that note, we wrap it up on Channel 12 News tonight. Thanks for being there.
Aláṣẹ Muhammadu Buhari ṣe ìfilọ́lẹ̀ ìlànà ètò ààbò, ó ṣe ìlérí ààbò fún ẹnìkọ̀ọ̀kan lórílẹ̀-èdè. Aya gómìnà ìpínlẹ̀ Ògùn ké sí àwọn òbí àti alágbàtọ́ láti rí i pé okùn ẹbí dúró ṣinṣin bí iléeṣẹ́ OGBC ti ṣíṣọ lójú ayẹyẹ Kérésìmesì ọdún 2019. Ẹ káalẹ́, ẹ kú iṣẹ́ òní. Olúwakẹ́mi Ọmọ̀ọ́ṣọlú ní orúkọ tèmi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ti sọ pé ààbò àti ìgbé ayé ìrọ̀rùn ọmọ orílẹ̀-èdè yìí ló jẹ òun lógún. Aláṣẹ Buhari sọ èyí níbi ayẹyẹ ìlànà ètò ààbò orílẹ̀-èdè yìí ti ọdún 2019. Akọ̀ròyìn wa Adamu Zambo ló mú ìròyìn bọ̀. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí látẹnu Ṣèyí Àbáyọ̀.
Ìpàdé ìlànà àgbékalẹ̀ tó gbọgbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò ló wáyé pẹ̀lú ọ̀nà àti rí wípé ẹ̀tọ́ ọmọnìyàn nílẹ̀ Nàìjíríà àti ètò ààbò wà fún gbogbo mùtúmùwà. Aláṣẹ Muhammadu Buhari ṣàlàyé ìwé àbá náà gẹ́gẹ́ bí èyí tó kún rẹ́rẹ́ fún ètò àgbékalẹ̀ ààbò tí ó sì ṣàǹfààní fún gbogbo ẹ̀ka agbára àpapọ̀ láti kojú ìpèníjà èyíkéyìí tó ń dojúkọ ilẹ̀ Nàìjíríà. Aláṣẹ Buhari sọ pé ìlànà tí ó gbọgbọ́n náà yóò ṣàṣeyọrí góńgó ètò ààbò tí yóò sì dáàbò bo orílẹ̀-èdè wa. Ó jẹ́ ìpinnu ìṣàkóso rẹ̀ láti ṣàmúṣẹ ètò ààbò lórílẹ̀-èdè yìí ní kíkún. Aláṣẹ wá pè fún gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ ètò ààbò tó pèsè síbi ìpàdé náà láti rí ara wọn gẹ́gẹ́ bí alájọṣiṣẹ́pọ̀ láti ṣàṣeyọrí ìgbésẹ̀ ètò ààbò fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí ìṣọ̀kan láàrin ẹ̀yà gbogbo sì lè di èyí tí ó dúró ṣánṣán. Aláṣẹ ni wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó mọrírì ọ̀rọ̀ ààbò nílẹ̀ Nàìjíríà látàrí ìpàdé ìlànà tó gbọgbọ́n náà tó ṣètò rẹ̀. Wọ́n sọ pé aláṣẹ fẹ́ kí ìmúṣùwọ̀n bá ààbò àwọn ènìyàn orílẹ̀-èdè yìí. Aláṣẹ kò ṣàì tún tẹnumọ́ ìgbésẹ̀ ìjọba rẹ̀ láti rí sí yíyanjú fàákájàá láàrin ẹ̀yà kan sí òmíràn, awuyewuye láàrin àwọn darandaran àti àwọn àgbẹ̀, àti yíyanjú àwọn ohun tó ń pagidínà àlàáfíà àti ààbò lórílẹ̀-èdè yìí. Ní àfikún sí ọ̀rọ̀ ààbò, aláṣẹ Muhammadu Buhari sọ pé ìṣàkóso òun yóò fi ṣe àkọ́kọ́ rírí sí pé ètò ìṣúná àti ìpawówọlé ó sunwọ̀n sí i àti gbígbógun ti ìwà ìbàjẹ́. Bákan náà ni ó tún sọ pé ìtẹ̀síwájú yóò bá ètò ẹ̀kọ́ àti iṣẹ́ àgbẹ̀. Olùdámọ̀ràn fún aláṣẹ lórí ọ̀rọ̀ ààbò àpapọ̀ ilẹ̀ yìí, Babagana Monguno, mú dá aláṣẹ lójú pé tí ìlànà àgbékalẹ̀ tó gbọgbọ́n nípa ètò ààbò náà bá bẹ̀rẹ̀ iṣẹ́, yóò mú kí ètò ààbò nílẹ̀ Nàìjíríà túbọ̀ dára síwájú sí i. Ó ní ó ṣe pàtàkì láti fi ìṣọ̀kan àti ààbò orílẹ̀-èdè yìí sípò àkọ́kọ́ láti lè mú kí orílẹ̀-èdè yìí gòkè àgbà lágbàáyé. Ìgbàgbọ́ wà pé ìwé ìlànà tó gbọgbọ́n nípa ètò ààbò náà tí aláṣẹ Buhari ṣètò rẹ̀ náà yóò mú kí ààbò wà fún tolórí tẹlẹ́mù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Èyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè yìí ti gbé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe òfin tó rọ̀ mọ́ rírà àti títa ohun ìní ìjọba pẹ̀lú gbígbé iṣẹ́ àgbàṣe fún àwọn agbaṣẹ́ṣe láti lè mú iṣẹ́ àkànṣe gbogbo yá kánkán. Akọ̀ròyìn wa Ignatius Nko ló bá wọn wà níbẹ̀, ẹ gbọ́ ohun tí ó mú bọ̀ síwájú sí látẹnu Ṣèyí Ògúnbáyọ̀.
Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ló ti buwọ́ lu àtúnṣe àbá òfin tó sọ̀rọ̀ nípa rírà tàbí títà títí kan gbígbéṣẹ́ fúnni. Àtúnṣe òfin náà yóò jẹ́ kí bí a ṣe ń ra àwọn ohun ìní, bí a ṣe ń gbéṣẹ́ fúnni kó túbọ̀ sunwọ̀n sí i. Bákan náà ni ìgbéṣẹ́ fúnni tàbí rírà àwọn nǹkan gbọ́dọ̀ ní gbèdéke ọjọ́ tí gbogbo àdéhùn àti ìwé ẹ̀rí gbọ́dọ̀ fi parí. Àtúnṣe náà sọ pé ìgbésẹ̀ ìwé àṣẹ kò gbọ́dọ̀ kọjá ọ̀sẹ̀ 2, nígbà tí fífúnni ní ìwé ẹ̀rí èmi ni mo ra ohun ìní tàbí èmi ni wọ́n gbé iṣẹ́ àgbàṣe fún kò gbọ́dọ̀ kọjá ọjọ́ 4 lẹ́nu iṣẹ́. Láti lè ṣàfikún owó kóríyá fún àwọn agbaṣẹ́ṣe lábẹ́lé ilé wa, àfikún ìdá 40% wọ́n fi fún àwọn agbaṣẹ́ṣe. Bákan náà ni àwọn aṣòfin náà fọwọ́ sí ìyànsípò Alabo Johnson láti ìpínlẹ̀ Bayelsa àti Umaru Gajirmu láti ìpínlẹ̀ Borno gẹ́gẹ́ bí alákòóso fún àjọ INEC, nígbà tí wọ́n dá ìfọwọ́sí Raheem Ọlálékan láti ìpínlẹ̀ Ọ̀ṣun dúró. Ẹ̀wẹ̀, àwọn aṣòfin àgbà náà ṣe ìbúra fún aṣòfin Smart Adéyẹmí ti ẹgbẹ́ òṣèlú APC tí ó ń ṣojú ẹkùn ìlà oòrùn ìpínlẹ̀ Kogi, ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ gbẹyẹ lọ́wọ́ aṣòfin Dino Melaye nínú àtúndì ìbò tó ṣẹ̀ṣẹ̀ parí ní ẹkùn náà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Wọ́n ti ṣe àpèjúwe ìwé àbádòfin lórí ọ̀rọ̀ ìkórìíra tó wà ní iwájú ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí èyí tí yóò ṣe àmójútó fún yíyà sọ́tọ̀ ẹlẹ́yàmẹ̀yà àti rògbòdìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Aṣojú orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà Jerry Howard ló sọ èyí lásìkò tó ṣe ìpàdé pẹ̀lú ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kan àti ẹni tó ṣe kòkáárí àbádòfin ọ̀rọ̀ ìkórìíra ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ó ṣe pàtàkì láti ṣe àlàyé fún àwọn tí ọ̀rọ̀ kàn, ìyẹn pàtàkì àbádòfin ọ̀hún, kí àbádòfin náà kí ó lè jẹ́ ìtẹ́wọ́gbà. Látàrí àgbékalẹ̀ ètò ìṣúná ọdún 2020 tí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ṣe síwájú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, àwọn tí ọ̀rọ̀ kàn ti sọ ìhà tí wọ́n ní lórí àgbékalẹ̀ ìṣúná owó náà. Akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ ló mú ìròyìn náà bọ̀, ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Ètò ìṣúná ọdún 2020 tí wọ́n pè ní Ìtẹ̀síwájú Ìpínlẹ̀ Ògùn Àjọṣe Wa Ni ní àwọn èèyàn ti ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tó dára tó sì jẹ́ ìtẹ́wọ́gbà pẹ̀lú. Ètò ìṣúná náà ló pín sí ọ̀nà márùn-ún ìlànà ìjọba tó wà lóde tí wọ́n pè ní ìṣẹ̀yà. Àwọn èèyàn sọ pé àwọn ní ìgbàgbọ́ nínú ètò ìṣèjọba Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àmọ́ wọ́n mú àmọ̀ràn wá pé kí ìjọba nawọ́ dọ́gbadọ́gba sí ìjọba ìbílẹ̀ gbogbo nípìnlẹ̀ Ògùn. Wọ́n rọ ìgbìmọ̀ ìṣàkóso àti àwọn amòfin láti ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti lè ní àmúṣẹ ètò ìṣúná ọdún 2020. Kẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA. Bákan náà, wọ́n ti gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ògùn fún àgbékalẹ̀ ètò ìṣúná tí ó ṣe síwájú ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn. Àlejò lórí ètò iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Ọ̀gbẹ́ni Solomon Ẹnilọ́lọ́bọ̀ ló gbóríyìn yìí bí ó ti ké sí ìjọba láti mú ọ̀nà ìpawówọlé ìpínlẹ̀ Ògùn túbọ̀ gbòòrò sí i, àmọ́ kí ó má ṣe jẹ́ kí èyí kí ó ìpalára púpọ̀ bá àwọn ará ìlú. Wọ́n ti ké sí àwọn òbí àti alágbàtọ́ láti lo àǹfààní ààyè ìgbafẹ́fẹ́ láti mú ìrẹ́pọ̀ àti ìfẹ́ lékún sí láàárín wọn àti àwọn ọmọ wọn bí Pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tí ń wọlé dé báyìí. Aya gómìnà ìpínlẹ̀ Ògùn, arábìnrin Bámidélé Abíọ́dún ló pe ìpè yìí níbi ìfilọ́lẹ̀ ìwòran Bàbá Kérésì iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Ògùn ní Ìbàrà nílùú Abẹ́òkúta. Akọ̀ròyìn wa Hakeem Jimoh ló mú ròyìn bọ̀, ẹ gbọ́ ohun tí ó mú bọ̀ síwájú sí i.
Èyí ni onírúurú ètò tí wọ́n fi ń sààmì ìbẹ̀rẹ̀ ayẹyẹ pọ̀pọ̀ṣìnṣìn ọdún Kérésìmesì ti iléeṣẹ́ rédíò OGBC nílùú Abẹ́òkúta. Àwọn ògo wẹẹrẹ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ní ìlú Abẹ́òkúta ni wọ́n kópa nínú ètò náà. Aya gómìnà ìpínlẹ̀ Ògùn, arábìnrin Bámidélé Abíọ́dún sọ pàtàkì èrèdí tó fi yẹ kí àwọn òbí àti àwọn alágbàtọ́ pẹ̀lú gbogbo ènìyàn pátá máa gba àwọn ọmọ láàyè láti kópa nínú onírúurú eré oníṣe tí yóò jẹ́ kí ọpọlọ wọn jí pépé àti wípé wọ́n lè kópa nínú ìdàgbàsókè ohun ìlọsíwájú àwùjọ bí ó tilẹ̀ wù kí wọ́n kéré mọ́. Nínú ọ̀rọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ rédíò OGBC, Ọ̀gbẹ́ni Dìjì Akínwùmí, ó tẹpẹlẹ mọ́ wípé ayẹyẹ Bàbá Kérésì ti ọdún 2019 jẹ́ eléyìí tí àwọn gbé kalẹ̀ láti rí wípé àwọn ọmọdé ní ìgbádùn tí ó láàmìlaaka ju ti àtẹ̀yìnwá lọ. Nígbà tí wọ́n gbóríyìn fún àwọn tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò náà, àwọn ènìyàn tí wọ́n sọ̀rọ̀ níbi ètò náà pè fún àtìlẹ́yìn àwọn oníléeṣẹ́ ajé aládàáni pẹ̀lú àwọn èèkàn èèkàn láwùjọ láti rí wípé wọ́n nawọ́ ìfẹ́ láàrin ìlú kí iná ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà lè túbọ̀ jó kíákíá sí i. Níbi ètò náà ni ẹnìkan ti wá ṣojú fún ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá. Mohammed Adébọ̀wálé ní tí ń jábọ̀ rẹ̀ láti iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Wọ́n ti tọ́ka pé àìsí ìlanilọ́yẹ̀ tó tó ló ṣe okùnfà ọ̀pọ̀lọpọ̀ afẹ́fẹ́ gáàsì tí kò dára tó ń lọ inú afẹ́fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ni kókó ọ̀rọ̀ àwọn àlejò lórí ètò Good Morning Nigeria iléeṣẹ́ NTA tó ń rí sí ọ̀nà àti mú ẹ̀dínkù bá àyípadà ojú ọjọ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ síwájú sí i. Bí onírúurú àyípadà ti ń bá ojú ọjọ́ ló ti ń di ohun ẹ̀fọ́rí fún àwọn tí ọ̀rọ̀ kàn, eléyìí tí ó jẹ́ ohun pàtàkì tí àwọn àlejò lórí ètò Good Morning Nigeria iléeṣẹ́ NTA yànnàná láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn ní àwùjọ. Ipa tí onírúurú ohun àfọwọ́fà yìí ń ṣe fún ojú ọjọ́ tó sì ń kó ìpalára bá ènìyàn kò kéré rárá. Wọ́n ṣe àlàyé pé bí ẹ̀dínkù bá bá lílo ẹ̀rọ amúnáwá tí ìpèsè iná ẹ̀lẹ́tíríkì ń tẹ̀síwájú, ohun gbogbo yóò yàtọ̀. Síwájú sí i, wọ́n tọ́ka sí ètò ìgbòkègbodò ọkọ̀ tó yè kooro láti mú ẹ̀dínkù bá afẹ́fẹ́ gáàsì tí kò dára lójú ọjọ́. Bákan náà ni wọ́n tẹpẹlẹ mọ́ gbíngbin igi kí ó lè mú àdínkù bá ooru tí ojú ọjọ́ ń mú wá. Lórí ìròyìn aré ìdárayá, àwọn ọmọ orílẹ̀-èdè yìí ti fi èrò wọn hàn lórí ipò tí àjọ FIFA fi orílẹ̀-èdè Nàìjíríà sí lágbàáyé. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ síwájú sí i.
Ohun tó fi ń yé wa ni pé àwọn náà ti ń gbègede àti ń ṣọmọlúwàbí àti ń ṣe dáadáa, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kí lè kó sí wa lórí. Ètò ẹ̀kọ́ wà lórí wa nísìnyí ni pé báwa ṣe máa ṣe ìfẹsẹ̀, báwa ṣe máa gbá ìdíje kòmẹsẹ̀ yọ láti lọ sí ìdíje ilẹ̀ Áfíríkà ti Cameroon 2021, tá a máa débẹ̀, tá a máa gba ife ẹ̀yẹ wálé. Lẹ́yìn yẹn, tá a máa gbá ìdíje kòmẹsẹ̀ yọ fún ti àjọ FIFA ti 2022 World Cup tó máa lọ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Qatar. Báwa ṣe máa lọ sílẹ̀ Qatar tá a máa gba ife ẹ̀yẹ wálé. Nǹkan tó yẹ kó wà lọ́kàn wá sí yìí nìyẹn. Kò ń ṣe pé èmi àwa nípò 30, ọ̀la àwa nípò 32, ọ̀túnla àwa nípò 40. No, ìyẹn kọ́ ló yẹ kó wà ní ọkàn àyà wa nísìnyí. Tó yẹ kó wà lọ́kàn àyà ni pé báwa ṣe máa kó àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù kéékèèké tá à ń kójọ, àwọn ọmọ kéékèèké tá à ń kójọ láti orílẹ̀-èdè orílẹ̀-èdè ilẹ̀ Europe.
Àwọn national team wa, wọ́n ń lọ sókè, òkè òkè ni wọ́n ń lọ. Bọ́ọ̀lù jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń so wá pọ̀ as ọmọ Nàìjíríà. Kò mọ Hausa, kò mọ Hausa, kò mọ Igbo, kò mọ Yorùbá, kò mọ pé Kìrìsìtẹ́nì lélẹ̀, kò mọ pé oní Islam àbí traditionalist lélẹ̀. So ó jẹ́ nǹkan tó dùn fún wa pé Nàìjíríà ń lọ sókè sí i, ó dẹ̀ múnú wa dùn and Ó máa jẹ́ kí ọrọ̀ ajé wa náà tún máa lọ sókè sí.
Bí àwọn ọmọ agbábọ́ọ̀lù wa, àwọn láti àwọn agbábọ́ọ̀lù òkèèrè ni wọ́n ti ń pè wọ́n wá, tí wọ́n tún ṣe gbọ́, tí wọ́n ń ṣe dáradára. Ṣùgbọ́n tó bá wò nílé, kò dáa tó fún ilẹ̀ Nàìjíríà nílé. Because àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó wà nílé, wọn ò ṣe dáradára lórí ní continent Africa tó máa lọ ṣojú wa ṣe máa ń fìdí rẹmi. Wọ́n máa wo àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà sílé tí wọ́n lọ sí ìdíje ẹgbẹ́ agbábọ́ọ̀lù, wọ́n fìdí rẹmi. Àwọn ẹgbẹ́ kan lọ fún Olympic lọ́dún tó ń bọ̀ ní Tokyo, wọn ò ṣe dáradára, wọn ò ṣe àṣeyọrí láti lọ sí. Wọ́n gba àwọn agbábọ́ọ̀lù tó kù nílé, wọn ò ṣe dáradára tó.
Tó ìròyìn wa fún ti àṣálẹ́ yìí kò ní jù báyìí lọ. Ìpàdé wa fàkọ̀tù ìròyìn láṣálẹ́ ọ̀la láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀, òun rè lásán.
Ayitɛgan Buhari hɛn yonu do na ayixa alɔsɔdo tɔn he gɛdɛ kpo kpagbe dido kpo ɖɔ alɔsɔdo he kpe gan na tin na gbɛtɔ lɛ kpo. Osɛndoxɔ nukunmɔnu ayitɛn tɔn na yidɔndokpɔ ɖu na do vɔ azɔn wa dota na osɛn ɖe he ye yi do glɔn azɔnkpa ɖe lɛ sɔn otɛn he mɛ ye nɔ gbɔn biɔ ayitɛn lɛ mɛ. Asi ogun yimatɛngan tɔn ylɔ avunmɛjitɔ lɛ kpo ovigokpɔntɔ lɛ kpo na do hɛn afɔ ayi na wa do kpɔ kpo ovi lɛ kpo do gbɔn bibɛ ye sɔ yi ayihundatɛn lɛ dali hwenu radio xɔ ayimatɛn Ogun tɔn hun avɔsɛ sɔn nukun ji na tito dido baba ogbe foyan hwenu jiji Jesu Klisti gigonɔ xia tɔn. Mi kudo hwejayi, mi sɔ kudo azɔn egbe tɔn. Ehe wɛ linlin gigɔ lɛdo sɔn television xɔ dɔndokpɔ ɖu tɔn mɛ to Abeokuta. Linlinnɔ mitɔn wɛ Lawrence Gandonu. Ayixa he yi nukunkɛ he sɔ kpe gan ɖe he to zizɛ ali he nyɔ hwankpɛ hugan do nukɔn na vivɔ onu enɛ yonu hɛn do gbangban na alɔsɔdoxo lɛ to Nigeria. Nukun he Buhari yi do kpɔn ko yin zize tɔn jɛ gbonu na gbɛtɔ tomɛnu lɛ. E basi ayixa he gɛdɛ alɔsɔdoxo ayitɛn blebu tɔn to oxwe 2019 he azɔnkpa ayinamɛtɔ alɔsɔdoxo ayitɛn tɔn ze tɔn jɛ gbonu. Ayitɛngan Muhammadu Buhari he kpa vava do ta na jijɛ adodo lɔ ɖɔ ayixa lɔ wɛ nɔ tɛnmɛ na ayixa he gɛdɛ lɛ bi sese he do ogbesisɔ axɔluɖu he mi sɔ nukɔn na tɔn he ya na do lɛ Nigeria zun otɛn ɖokpo he mɛ alɔsɔdo ɖu gan kpetete na gbɛtɔ lɛ kpo. Linlinyitɔ he to azɔn wa to azɔnkpa ayitɛngan tɔn mɛ Adamu Sambo mɔ do xo lɔ tɔn bo hɛn gigɔ etɔn gɔ. Na ayitɛn ɖekpekpe ma sigan mɔ do nukɔnyiyi ɔlɛɖiɔ ɖagbe oto vivi xo tɔn kpo ajɔxo kpo lɔsulɔsu kpo osɛn he sinyɛn dɔndɔn he tin na xixɔ onu lɛ to ayitɛn mɔnkɔtɔn mɛ kpo. Naka do wa na ehe wutu, osɛndoxɔ ɖaxo kpete ayitɛn tɔn lɔsulɔsu ko bɛ azɔn mɔnkɔtɔn do ta na vivɔ osɛn ayitɛn Nigeria he tin na xixɔ onu lɛ tɔn zekpɔn na do hɛn ɖekpo mɔnkɔtɔn kpla ayixa he sinyɛn dɔndɔn he nɔ tin na xixɔ nu mɔnkɔtɔn lɛ he ma sɔ nɔ ɖike na gayizɔn he jɛ adodo lɛ sin azɔn ni nɔ fo do mɛ hwenu. Linlinyitɔ he tin to osɛndoxɔ ɖaxo kpete mɛ Ignatius Nkwo wɛ mɔ do xo lɔ tɔn bo sɔ hɛn gigɔ etɔn gɔ. Dota na akwɛxwixwle tito oxwe 2020 tɔn he ogun yimatɛngan Axɔvi Dakpo Abiodun ze tɔn jɛ gbonu to madɛn to Ogun yi ma tɛn mɛ. Mɛ he oxoɖu mɔnkɔtɔn lɛ ɖɔ mlɔ tito adodo lɔ yin ɖe kpegan to gigɔ mɛ. Mɔɖokpɔ wɛ linlinyitɔ mitɔn Lukman Adefɛsɔ he yi din oxo biɔ to onu gbɛtɔ lɛ tɔn mɛ hɛn linlin gɔ ɖɔ susu to mɛ he ɖɔ xo lɛ mɛ wɛ do akwɛ kpikple tito lɔ hia kpo ɖi ɖe basi do hia ohan he ye nɔ ji na do hia han ayimatɛn Ogun tɔn he basi ɖɔ ìṣɛya enɛ azɔn bɛ. Ye hun e mɛ tawun ɖɔ akwɛ kpikple lɔ lɔsulɔsu kpo ɖi ɖe ye kan ɛ do ahla owexo tɔn ɖo, do axɔluɖu he tin to ganji alɔnu he axɔvi Dapɔ Abiodun zɔn nukɔn na tɔn hia kpo ɖi ɖe hɛn kan do owexo go he sɔ tindo gɔmɛ ɖagbe na tito owexo tɔn to ayimatɛn mɛ. Susu to mɛ he ɖɔ xo lɔ lɛ mɛ wɛ ze ogo lɔ daga na akwɛ kpikple tito lɔ kpo axwa do ylɔ axɔluɖu kpo na do mɔ ɖɔ mlɔ onu lɔ yin yonu hɛn do na to gigɔ mɛ. Mɔɖokpɔ wɛ jonɔ mitɔn he wa ba jonɔ mi to linlin he mi to hihia ji to television xɔ mitɔn mɛ to zan mɛ egbe. Enɛ mɛmɛsunnu Solomon Ɛnilɔlobɔ lɔsu ma gɔn ayi ma na axɔluɖu na do mɔ ɖɔ akwɛ kpikple lɔ yin ɖe ye na yi zan gbɔn awa lɛ kpo ji lɔsulɔsu na onu e basi adodo he sɔ tin na gbɛɖagbe gbɛtɔ tomɛnu lɛ tɔn. Onuwiwa kpo nukun yi do kpe nu go ohunkuntɔ lɛ tɔn gbo he basi ɖɔ ye lɛ wɛ to gbigbɔn ali lɛ mɛ gbɔn agusu ɛnɛ ayitɛn tɔn mɛ basi onu e jɛ adodo he sɔ lɛzun dandan na do hɛn kpodo kpla onu jagɔ kpo accident wunmɛ wunmɛ he nɔ to jijɔ to ali lɛ ji kpo lɔsulɔsu to osun ɛnɛ he gbɔn godo oxwe tɔn lɛ mɛ. Ehe wɛ yin onu he to onu mɛ tlɔn na dɔndokpɔ ɖu zɔnkpa alixɔtɔ hwenu e ye to hunhun avɔsɛ sɔn nukun ji na tito ali dido hia gbɛtɔ lɛ to Ìjẹ̀bú Òde zɔnkpa azɔnkpa lɔ tɔn mɛ. Linlintɔ mitɔn Joel Pópóọlá hɛn linlin gɔ ɖɔ oxogo tito lɔ oxwe mɛ mi te tɔn wɛ tin na do ɖike na gbɛtɔ lɛ ni tin to aceji bo sɔ tin to nukle lɔsulɔsu mɛ to axisi hunkun lɛ kpo mɛ e basi ɖɔ ye lɛ wɛ nɔ to hunkun hwelɛkponu gbɔn ali lɛ ji kpo na do mɔ ɖɔ mlɔ ye tin to nukle bo sɔ tin to ayixa mɛ to hwelɛkponu na do mɔ ɖɔ mlɔ ɖekpo e kpla accident he nɔ to jijɔ hwelɛkponu he sɔ nɔ to gbigbɔ gbɛtɔ lɛ tɔn yi sɔ yi kpo hinhɛn onutindo gbɛtɔ lɛ tɔn gble kpo. Mɛ e basi nukunmɔnu azɔnkpa lɔ tɔn na yisusu gbɛtɔ lɛ na do wa dɛdɛ do ɖɔ mɛ wa dɛdɛ wɛ nɔ zan ogbɛ ga. Osɛndoxɔ nukunmɔnu ayitɛn Nàìjíríà tɔn ko na ayi dɔndokpɔ ɖo na do mɔ ɖɔ mlɔ e vɔ onu lɛ kpɔn lɔsulɔsu bo sɔ vɔ azɔn wa do ta na osɛn ɖe he ɖe azɔnkpa ɖe lɛ sɛ sɔn tintin to otɛn ɖe lɛ mɛ lɔsulɔsu he ye nɔ gbɔn do nɔ biɔ ayitɛn mɛ. Linlintɔ mitɔn Ifeoma Ojita wɛ mɔ do etɔn bo sɔ hɛn gigɔ linlin lɔ tɔn gɔ. Ayinamɛ ko kpla mɛjitɔ lɛ kpo ovigokpɔntɔ lɛ kpo na do mɔ ɖɔ mlɔ ye yi vivo ayihundatɛn wunmɛ wunmɛ lɛ tɔn zan do hɛn yonu do gbanwungbanwun na wadokpɔ he kpegan kpo ovi yetɔn lɛ kpo gɔ na wanyinatɔ yetɔn lɛ to gbigbɔ oxwe ɖuɖu he ja etɔn mɛ. Asi Ogun yimatɛngan tɔn mɛmɛnyɔnu Bamidele Abiodun wɛ na ayi lɔ hwenu e to hunhun avɔsɛ sɔn nukun ji na tito dido baba ogbe funya hwenu jiji Jesu Klisti gigonɔ radio xɔ ayimatɛn Ogun tɔn hia to axɔluɖu nɔtɛn azɔnkpa lɔ tɔn he tin to Ibara to oto mɛ. Linlintɔ mitɔn Hakeem Jimoh hɛn linlin gɔ ɖɔ ogan gbɛtɔ lɛ lɔsulɔsu kpo mɛjitɔ lɛ kpo wɛ sukpɔ gege to jijɛ adodo lɔ tɛnmɛ kpo yɔkpɔ yetɔn lɛ kpo fi e baba xwenu kpɛvi ogbe funya tɔn to nu na yɔkpɔ flinflin lɛ te. To xo he ɖɔ mɛ, ogan gongo radio xɔ lɔ tɔn mɛmɛsunnu Diji Akinhanmi ɖɔ oxwe ɖuɖu lɔ lɔsulɔsu ayajijɛ lɔ ko wa nɔte to dinfie kpo lɛɖiɔ yɔyɔ akushɔn he kpla otɛn lɔ mɛ kpo. E hun e mɛ tawun ɖɔ azɔnkpa lɔ ko basi kpo to dinfie bo sɔ wa nɔte na do mɔ ɖɔ mlɔ xomɛhunhun e tin Na yɔkpɔ flifli lɛ kpo gbɛtɔ he jɛ adodo ɖevo lɛ kpo. Do ɖɛ otɔn lɛ ko tin to sɛnkpɛnyari na ogbɛɖuɖu yɔkpɔ lɛ tɔn kpo mɛ ɖevo lɛ lɔsu lɔsu kpo. Atin wunmɛwunmɛ he ye nɔ to sinsan bo sɔ nɔ to hihɔ kun ayi sɔn zungbo xixla lɛ mɛ, ali dido hia he ma nɔ to tintin kpo oɖe ma yɔnɛn kpo basi oɖe lɛ to onu adodo mɔnkɔ lɛ mɛ he gbɛ zin do nukɔn ɖo to dindɔn miɔnflɔ jɛhɔn gas he nɔ to gbigba hwelɛkponu xo tɔn lɔsu lɔsu hwenu e jɛhɔn lɔ nɔ to tintɔn bo sɔ nɔ to wu hɛn kpla gbigbɔ gbɛtɔ lɛ tɔn to ayitɛn mitɔn Nigeria. Ehe wɛ nyi oxo he to numɛ tlɔn na jonɔ lɛ to hwenuxo tito mitɔn nɛ Good Morning Nigeria ji, hwenu e ye to xo ɖɔ bo sɔ to akangba mɔnkɔtɔn sɔn dekun oxo tɔn go do ta na ɖekpo hɛn kpla azɔn wunmɛwunmɛ he nɔ to tintɔn jɛ gbonu to Nigeria blebo. Linlintɔ mitɔn Anita Okpanachi Aruwa wɛ mɔ do linlin lɔ tɔn bo sɔ hɛn gigo etɔn gɔ ɖɔ ehe basi adodo ɖokpo he nɔ to onu mɔnkɔtɔn lɛ dɔn, ye ka wa na gbɛtɔ lɛ na do mɔ ɖɔ ye zin do nukɔn ɖo to atin do mɔnkɔtɔn gbɔn awa lɛ kpo ji, bo sɔ mɔ ɖɔ mlɔ afɔ he jɛ adodo lɛ nyi zize na do mɔ ɖɔ mlɔ ɖekpo kpla to gigɔ mɛ owu he miɔnflɔ jɛhɔn gas nɔ to hinhɛn wa na gbɛtɔ lɛ to ayitɛn mɛ kpo yozo mɔnkɔtɔn he atin he ye nɔ to hihɔ hwelɛkponu to zungbo xixla lɛ mɛ nɔ to hinhɛn wa lɛ kpo. Mi mɛ ce lɛ, fi e mi mɔ do linlin egbe tɔn jɛ ɖie, ɖe kpo sɔ zun sɔ to Oklunɔ Gannukpotɔ sin yinkɔ mɛ. Kaka jɛ sɔ, un xo ɖɛ ɖɔ alɔshɔndo Mawu tɔn na tin to mi mɛ kpo ji. Mi bo dɔ ɖagbe, e zun hweɖenu.
NTA 12 Abeokuta, station for the Yorùbá.
Are you in need of a comfortable and serene place for your events? Then NTA Abeokuta Event Space is for you. NTA Abeokuta Event Space is large enough to accommodate your guests. We also have a standard conference room where you could have your meetings, all at an affordable rate. Among the things you would also enjoy is the promotioning of your